Tó ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Ẹ̀yin ìyá mi, bàbá mi, mo kí yín o wípé níbikíbi tẹ́ ẹ ti láǹfààní àti máa gbọ́ mi, etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò mà ní dì. Bákan náà, ojú tẹ́ ẹ fi ń rí wa kò ní fọ́ o. Àwa la ó máa wá o, ẹ̀yin náà la ó máa bá. Ikú kò ní wá gbèsè o lọ́lá ṣe ìdùbà. Ìròyìn ní yàjóyàjó kan ni mo máa sáré mú yín débẹ̀ o. Ẹ jẹ́ kí n sáré gbé yín débẹ̀, ẹ jẹ́ kẹ́ wá mọ bó ṣe ń lọ o. Lagos State Government, Sanwó-Olú orders sue over alleged of $100 million Dangote Refinery land deal. Tó my people, e don land o. Make you come listen to this. Especially, the court is tasked with compelling the state government to disclose whether Dangote assertion that he paid $100 million to the government to factual or erroneous. The Lagos State government has been dragged to the Federal High Court sitting in Ikoyi, Lagos, to provide clarity on a claim made by Dangote magnate Alhaji Aliko Dangote. Tó túmọ̀ sí wípé wọ́n ti pe Sanwó-Olú ní ẹjọ́ o. Wọ́n ti pe Governor Sanwó-Olú lẹ́jọ́, tó túmọ̀ sí wípé lórí ọ̀rọ̀ ti Dangote kò ṣe Dangote ni o, lórí owó tí wọ́n sọ pé ó san fún ìjọba, tó túmọ̀ sí owó yẹn ń lọ bí $100 million. Ó ga o, $100 million tó yányán nílẹ̀ wa yìí náà. Ẹjọ́ ń bo nìyẹn náà ti wọlé sí báyìí, torí lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n ti pe Governor Sanwó-Olú, ìyẹn Governor of Lagos State, lẹ́jọ́ sí court láti wá sọ bí owó ṣe rìn, ìyẹn $100 million. Claims claim the verified should be claimed the verified. The applicant, the Russian, the Renaissance Patrol Foundation and Ibeju-Lekki People Forum want the Lagos State Government to provide a comprehensive and detailed account of the transaction, addressing critical questions such as why there was no public statement issue regarding the significant financial transaction. Tó wọ́n ní wọ́n ti pè wọ́n lẹ́jọ́ wípé kí wọ́n wá give account bí $100 million tí Dangote san bó ṣe jẹ́. Èyí ga, ó lọ fà wọ́n, ó lọ fà. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ṣé ẹ ti rí? Òmìnira ilẹ̀ Yorùbá la fẹ́ o, nítorí pé lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n ní Dangote sanwó, a ò tún rí ibi tí ó sanwó sí lọ́ọ́ ṣe pè pé kí wọ́n wá give account bí owó ṣe rà. Ó ga o. This was contained in the originating motion brought under section 39 of the Constitution of the Federal Republic of Nigeria 1999 as amended section 1, 2, 1, 3, 4, 7, 20 and others of the Freedom of Information Act 2020 2011. Wọ́n pè wọ́n lẹ́jọ́. The application was filed by the Renaissance Patrol Foundation and Ibeju-Lekki People Forum. Àwọn tí wọ́n pè wọ́n lẹ́jọ́ nìyẹn o. Joining Mr. Babajide Sanwó-Olú, Lagos State Governor, Attorney General of Lagos State, Accountant General of Lagos State. Àwọn tó ń pè wọ́n lẹ́jọ́ nìyẹn o. Permanent Secretary, Land Bureau, Lagos State and Lagos State Government as the first to fifth respondent. Wọ́n pè wọ́n lẹ́jọ́ ni o, wípé kí wọ́n wá give account bí wọ́n ṣe ṣe owó. Ẹ máa gbọ́ o. He said Babatunde Raji Fashola SAN, as sitting governor in 2015, using a public address, said that they brought Dangote to Ibeju Lekki in good faith to assist government, to assist the Lagos State economy, that they gave him the land for free and he didn't pay anything. Hey, wọ́n tún ti múlẹ̀ o, wọ́n tún ti múlẹ̀. Wọ́n sọ̀fọ̀ ṣọ́ọ̀mù fún Dangote ní ilẹ̀ lọ́fẹ̀ẹ́ lófò ní Ìbẹ̀jú Lẹ́kì. Kí ló dé? Ah, lọ́hùn lọ́hùn, ẹ máa bá mi ká lọ. He said that was what the Lagos State Government at the time used to cajole the people. Nǹkan tó sọ ń gbà yẹn nìyẹn o, tó fi scope àwọn èèyàn, until recently, 9 years later, when Dangote cried out saying he paid $100 million for the land to build his refinery on. Ṣé ẹ ti gbọ́? Ẹ wo ẹ̀yin èèyàn mi, ṣé ẹ ti gbọ́? So Dangote san $100 million, Láti lè rí i pé refinery òun pé wọ́n kọ́. Ṣùgbọ́n nígbà tí Raji Babatunde, ex-governor, tó máa jáde sọ̀rọ̀, ó sọ pé ọ̀fẹ́ ni àwọn fún Dangote láti fi lè wá ran ìjọba lọ́wọ́. Ẹ̀yin èèyàn mi, ṣé ẹ ti rí o? Wọ́n tún ti bẹ̀rẹ̀ o, wọ́n tún ti bẹ̀rẹ̀, wọ́n tún ti múlẹ̀. DJ YK múlẹ̀, wọ́n tún ti múlẹ̀. Hey! Wọ́n fún Dangote lówó lówó, wọ́n fún nílẹ̀ lọ́fẹ̀ẹ́. Bàbá jáde sìn, bàbá pariwo pé wọ́n fóun nílẹ̀ lọ́fẹ̀ẹ́ o. Hey! Eleto said the people of the area have suffered neglect for the past 9 years, only for them to recently hear from Dangote that he paid 100 million. Ṣe ti gbọ́? Àwọn ará àdúgbò yẹn pa, wọ́n ti jẹ̀yà, wọ́n jẹ́ mọ́ ibi tó ti ń kọ́ refinery. For the same land they were not compensated for. Wọn ò tún fún àwọn ará àdúgbò ní kankan. Àṣẹ ti rí pé ìjọba wa, ìjọba onírọ́ ni, ìjọba onírọ́ ni. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ìjọba onírọ́ ni. Hey, hey, hey! Ṣé dídì tá a fi ń pariwo pé Yorùbá Nation la fẹ́? Ṣé ẹ ti rí? Ara tá à ń sọ rèé o, ara tá à ń sọ rèé o. Nígbà tí èèyàn san ₦100 million, $100 million, tẹ́ ẹ wá gbé data, tẹ́ ẹ sọ pé ẹ fún nílẹ̀ for free, kí ló dé? Ilẹ̀ for free, hey, hey, ilẹ̀ for free sí ti wá pàdé o. Ó ti wá pariwo síta o. Hey, ó ti pariwo síta o. Ẹ wo, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, Yorùbá Nation la fẹ́. Dákun, ẹ bá mi share, ẹ bá mi like, ẹ bá mi comment. Ẹ jẹ́ kó yí àwọn èèyàn lílé lóko lọ́nà lọ́tún pé Yorùbá Nation la fẹ́. Ẹ ti rí ìta fẹ́ fi pin torí irọ́ yìí ni ìjọba gbọ́n ti ń parọ́ fáráàlú. Kí ló dé? Áá, ẹ wo, ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn kọ̀ọ̀kan, ẹ jẹ́ ká gbọ́n tí wọ́n sọ. A $100 million land deal is a very significant transaction that should have been made public at the time it happened. Bẹ́ẹ̀ ni wọ́n ní gbogbo owó yẹn, ó jẹ́ kí wọ́n ṣe é lójú táyé gbangba nígbà tó ń ṣe owó yẹn, kọ́ ṣe é lójú táyé. Owó wà ní pọ́lọ́ ṣe é ní kọ̀rọ̀kọ̀rọ̀ náà, kọ́ give account, wọn rí account give. Hey, why the government control the land asset in the state, such a transaction couldn't have been done discreetly.
Ó túmọ̀ sí pé ìgbà tó ti jẹ́ pé ìjọba ló ń darí ilẹ̀ yẹn, kí ló dé tó fi wá lọ ṣe irú transaction yẹn ní kọ̀rọ̀?
Sanwó-Olú always making the headlines for the very wrong reason. Ṣé ẹ tún gbọ́ o? Ṣé ẹ tún gbọ́ o? Wọ́n ní Sanwó-Olú ó kàn máa ń rìn sí àsìkò ni o, wípé kò kí ń ṣe òun ló ṣe é. Ṣé ẹ ti rí ìdí tá a fi sọ pé Yorùbá Nation la fẹ́? Ṣé ẹ ti rí? Ẹ̀yin náà wò nígbà tí ìjọba ti mú lámbà fún ará ìlú. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló ṣe kókó. Ẹ jẹ́ ká kàtẹ́jíṣẹ́ èèyàn kan sí. Is Dangote Refinery a charity venture? The man is running a profitable business and decided to acquire a strategic land for the business. Bẹ́ẹ̀ ni na, èèyàn tó ń ṣe business náà lè expect pé wọ́n wá lọ fún lọ́fẹ̀ẹ́. And some people think the next thing is to challenge the state government on the deal, which is futility, tó jẹ́ pé asán ni tíjọba ti gba owó. Ẹ wo, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, like, ẹ bá mi comment, ẹ bá mi tẹ̀ sójú, ẹ jẹ́ kó yí àwọn èèyàn nílé lóko lọ́nà lọ́tún pé Yorùbá Nation òun la fẹ́ o. Òmìnira ilẹ̀ Yorùbá ló ṣe kókó. La fi fi àsìkò ìdágbére fún yín pé ó dàbọ̀.